Very quick one. This is just a very quick one. I just want to give an update about Akanda Oro and Odola Kinto normal show. So the update about Akanda Oro is that he's being detained in Eleyele Police Quarter, Police Headquarter in Ibadan. He's being detained in Eleyele Police Headquarter, Ibadan. And they said it is one Jabele from Gbongan that probably arrested him or had issue with. So wọ́n ní Ìbàdàn ní Ẹlẹ́yẹlé Police Headquarter nìbàdàn ni wọ́n ní ó wà ní wọ́n ti detain ẹ̀. Òun àti Jábélé láti Gbọ̀ngàn ni wọ́n jọ bí àwọn ló arrest ẹ̀ náà jọ ń fa wàhálà. So that's the update about Akanda Oro. Wow, a whole baby mama decided to sue legal wife. So the baby mama of 2face Idibia sued Annie Idibia to for 500 million naira. It is so funny that it is being served on Annie Idibia's birthday. She celebrated her 37th birthday, and then she writes a long note, apologizing to the public and her husband and her family and stuff like that concerning the outburst of some few weeks back. I'm sure you all remember that outburst. If you are not living in the Iwo of the ground. Tó bá ṣe inú wo ilẹ̀ ẹlẹ́lẹ̀ ń gbé, ó yẹ kẹ́ mọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní few weeks back pẹ̀lú Annie Idibia àti ọkọ rẹ̀ àti Pẹ̀rọ̀ Adéníyì Àbádéyẹmí dẹ̀ ló ń jẹ́ tí ó bímọ fún 2face Idibia. Ṣàdédé la mà wá rí o tí Annie Idibia tó ń ṣe birthday tí gbogbo èèyàn tí ẹ̀ ń kí ní gbogbo àgbáyé. Ṣàdédé la gbọ́ àmẹ̀bọ́lá dẹ̀ rí wípé ìyẹn Pẹ̀rọ̀ 2face baby mama tó bí ọmọ mẹ́ta fún 2face ló bá sue Annie Idibia. Ó sue Annie for ₦500 million. Ọlọ́run máa gbà wá o. Aunty Kemi Olunloyo now have an advice for Pero. Let me read what Aunty Kemi Olunloyo said. She said, "Advice for Pero. Annie does not owe you a penny, let alone 500 million for defamation and libel. Annie has apologized because she did so under pressure. I questioned that before this post. Now you are serving her court letters, court papers on her birthday. How heartless and tasteless. As the long-time president of BMAN, Baby Mama Association of Nigeria, ìyẹn president wọn ni Kemi Olunloyo, you have totally disgraced us. We do not get involved in our baby father's marital section. All we want is our child support and bonding for the kids, especially from the deadbeats. You have chosen to clout to remain in the news. Leave Annie alone to enjoy her marriage. Respect yourself and your kids for 2face. Their school staff and classmates are laughing behind them, not to mention your neighbors and the whole internet. Baby mamas must put the kids first. 2face ain't gonna marry you. Accept that you choose Annie. The timing of your court papers stink. Wise up, be matured. It is getting ridiculous there. Annie Idibia Macaulay is the only Mrs. Idibia. Give them space." And she continued, she said, "To all the useless media outlets like Premium Times using poor, pure, poor journalist standards like the most prominent baby mama, that is those ones posted that court stuff and wrote, 'Meet Pero Adeniyi, 2face most prominent baby mama.' So that is the face prominence, most prominent baby mama that they use is what Sister Kemi is saying, that the most prominent baby mama should stop the crap. Let the couple be. Pero don't flood the internet with this your nonsense, because the internet never forgets." That is coming from ìyẹn Aunty Kemi Olunloyo advising ìyẹn Pero Adeniyi. She's advising Pero Adeniyi. It's even funny o. The tenant is giving landlord court letters. Uh-huh. Hey, abẹ́rẹ́ pé nǹkan máa ń ṣẹlẹ̀ ṣá. 500 million on top wetin? But shebi when Pero came to Nigeria few weeks back, but they called you Pero, our wife, Mrs. Idibia. You were giggling and laughing now. I mean, shouldn't Annie even sue you for that one too? Àbẹ́ ẹ̀gbọ́n gbà yẹn ni. When Pero came to Nigeria a few weeks back, 2face sisters, relative and sisters and brothers, they went to greet her in the hotel. They were calling her, yeah, our baby mama, our, I mean, our wife.
You are the only Mrs. Idibia that we know. They were calling Pero, and Pero were giggling, was laughing, stuff like that. To me, I think since it is time for petty suing, Annie should sue this Pero for impersonating her. I mean, she publicly accepted the name Mrs. Idibia. Is that not what they call impersonation? Eh? Ṣé we in-law now, should we now say that we want to sue you twice for that, abi? Abi, is this not a joke? To me, I just think maybe they are joking, they knew. Anyway, for me, oh, I like this. Not because I support any of these women. Both of them are victims, as far to me. I like this, not because I support any of those two women, but 2face finally has to choose. He has to choose between his baby mama or wife. He will no longer gently remain in the background while these two women fight. No, he has to support someone now or else. So right now, he will have to choose. He cannot just remain in the background. Before you just remain in the background while you be watching these two women, knock their head together and stuff like that. No. Mo like nǹkan tó ṣẹlẹ̀ so that 2face now will finally have to choose. Ó máa choose between ìyàwó ẹ̀. Let's see, maybe he will stand up for his wife or his baby mama. He needs to choose, and then he should stop getting gentle. And to me, I don't believe 2face lèmi blame ní gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. It seems he has a hard time settling his wife. He has a hard time knowing how to work it around his wife and his baby mama. And please, I am not of the type that will say because pé o ti bímọ fẹ́yàn, o ti dìyàwó ẹ̀. If that be the, for those of you that will come and be saying, Pero is not a baby mama, he has 3 kids for him. Since when does having a kid for someone tag you as his wife? You guys are not staying. It is another thing if you guys are staying under the same roof. Even though he has not probably paid your bride price or take you to the court to marry you legally. But if you guys are staying under the same roof and you're having children for him, a lè bá sọ pé bóyá ìyàwó. Ìyẹn náà kì í ṣe ìyàwó torí pé òun gbé lọ́dọ̀ ìwà tọkùnrin tó ń gbélé kan náà. Ẹjọ́ ń sọ ẹjọ́ ń jí ẹ̀ òun lóyún òun bímọ. You guys are just roommates tí yóò bá ṣe normal thing tó yẹ kó ṣe lé ẹ lórí. A lè pè yẹn pé o ti dìyàwó ẹ̀ náà. So ká má wàá sọ bọ̀sibọ́sí ẹni tó jẹ́ wípé wọn ò jọ gbé rí together. Ìyẹn kàn yọ irú kó yọdó lẹ́nìí kó lóyún. Ìyẹn bí pé tóun bá bímọ púpọ̀ fún afẹ́ òun at the end of the day. But at the end of the day kò fẹ́ now. She was pregnant with her last child for 2face. I think she had that child. I mean, no. I think 2face married Annie in April, and then Pero gave birth to her last child for 2face in May. For those of you that will not say, ọmọ mẹ́ta ló bí fi kò kì í ṣe, ó ti dìyàwó, kò ń ṣe girlfriend, kò ń ṣe baby mama. Torí pé èèyàn bímọ fẹ́yàn does not mean pé èèyàn ti jẹ́. Having kids does not tag you as a wife. Having kids for someone does not mean you are that person's wife. Àbí ṣé fẹ́ sọ fún mi pé okay, there are couple that are married and they don't have kids. Does that mean that that woman is not that man's wife? Or Sumbo that also have kids for 2face, does that mean 2face, I mean, does that mean Sumbo is married to two husbands, 2face and also her current husband? If they are going to tell me because pé ó ti bímọ fún ti dìyàwó, so á jẹ́ pé Sumbo gan, she's married to two men. And á jẹ́ wípé even this Pero sef have two husbands because she was married, she have kids for other men too, for another man too. Does that mean she's married to two husbands? Abi what about the other baby father that she has? So stop saying that because she has three kids, ó ti dìyàwó. Having kids for someone does not term that you have become that person's wife. Ẹ jẹ́ ká ẹ jẹ́, don't let us legalize having kids out of wedlock, because she has kids for me. So no, she's a baby mama, she's not his wife. Tó bá wù kó bí ọmọ, kó bí dozen, kó bí football team, iye ò tí ì dé kó ti dìyàwó torí kó bí ọmọ fún. Ọmọ kọ́ ló ń sọ obìnrin di ìyàwó. Tó wá jẹ́ pé ọmọ ló ń sọ obìnrin di ìyàwó ni. So àwọn tó wà nílé ọkọ tó ń tí bímọ ńkọ́, ṣé káwọn yẹn lọ pokùnso? Àwọn yòó kì í ṣe ìyàwó àbí? Anyway, Mr. Ṣọlá ọmọ Èkó, wọ́n tún ju ohun kan wọlé o. Ṣé kí n play ẹ̀kẹ́ ẹ gbọ́ ọ? Ṣé ká play? Ṣe mọ̀ pé ní bíbá ní ìsàwọ̀ kí gbogbo everything ló wà welcome o. Àwa máa like ká máa gbọ́ diverse opinion lórí ọ̀rọ̀ àbí báwo dẹ̀ wá ni. Ṣé a gbé ọ̀rọ̀ bàbá Mr. Ṣọlá ọmọ Èkó? Ẹ mọ bó ṣe máa ń pa wá lẹ́rìn náà. Àwọn ohun wọn ti wà lẹ̀, ṣáà gbé wọlé o. Comment below o. Let us laugh together. Let's laugh away our sorrows so while we pick some senses in whatever nonsense it brings.